Ẹ kúrọ̀lẹ́, ìròyìn àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Nípa ètò ìdìbò ààrẹ tọdún 2023, aláṣẹ Buhari ló ti yan Anyim bí ẹni tóun fà kalẹ̀ láti díje dupò ààrẹ, tó dẹ̀ tún sọ̀rọ̀ nípa ìdí tó fi yàn kalẹ̀. Ìmáàmù kan ní ìpínlẹ̀ Kaduna ló ti jáde láyé ní ẹni 40 ọdún, tó dẹ̀ di wípé àwọn ọmọ 26 àti àwọn ọmọ ọmọ tí wọ́n dín díẹ̀ ní 300 ni wọ́n ṣe léde lẹ́yìn ẹ̀. Àwọn ọlọ́pàá ọkùnrin tó fi mọ́ àwọn ìyàwó wọn ni wọ́n fi ẹ̀hónú hàn lòdì sí bí wọ́n ti lé wọn kúrò ní báríkì tó wà ní ìlú Èkó, tí wọ́n dẹ̀ béèrè fún gbígbé àwọn lọ sí ibòmíì. Nípa ọ̀rọ̀ ilé tó dà wó ní Ìkòyí, ìpínlẹ̀ Èkó ṣetán láti wó àwọn ilé alájà gogoro kí wọ́n dẹ̀ rí pé gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣẹ̀ sófin náà ni wọ́n fi ojú wọn ba ilé-ẹjọ́. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Faransé àti ti Europe náà ni wọ́n ti jọ gbìmọ̀pọ̀ láti yọ àwọn ọmọ ológun kúrò ní orílẹ̀-èdè Mali lẹ́yìn ìgbà tí sáà kan ti kọjá. Lábala ìròyìn eré ìdárayá, Pogba ló ṣeé ṣe kó fi àjọ ti ikọ̀ ti Man United sílẹ̀ kó dẹ̀ bọ́ sí ikọ̀ Man City. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ olùdíje dupò ààrẹ kan, ìyẹn Ahmed Buhari, òun ló ti buwọ́ lu ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí, aṣòfin tẹ́lẹ̀ rí, ìyẹn ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí, Anyim Pius Anyim, fún dídíje dupò ààrẹ lọ́dún 2023. Buhari ló ní Anyim náà ló jẹ́ ẹnìkan tí ó dátọ́ tó dẹ̀ yẹ kó ṣáájú orílẹ̀-èdè yìí lọ́dún 2023 bí wọ́n bá ní kí wọ́n wo àwọn àkọsílẹ̀ rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Bákan náà ló sọ̀rọ̀ pé Anyim náà ló ní àǹfààní láti jẹ́ kí ohun gbogbo lọ déédé ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ nígbà tí ó fi jẹ́ ààrẹ wọn. Bákan náà ni Buhari ló fi ọ̀rọ̀ yìí léde lórí ètò kan nígbà tó ń pèpè fún mímú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kúrò láti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Bákan náà ló ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn náà ló jẹ́ ẹkùn kan ṣoṣo ní orílẹ̀-èdè yìí tí kò tí ì pèsè ẹni tí yóò díje dupò ààrẹ láti ọdún 1999. Àmọ́ púpọ̀ lára àwọn tọ́rọ̀ kàn lẹ́ka òṣèlú ni wọ́n ti ń gbèrò pé kí ẹkùn gúúsù náà fa ẹnìkan kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀ lọ. Ẹni tó jẹ́ ìmáàmù àgbà kan ní ti mọ́sálásí àárín-gbùngbùn tó wà ní Kafanchan, ìyẹn Sheikh Tahir Adam Tahir náà ló ti jáde láyé ní ẹni 40 ọdún. Sheikh Adam yìí ló jáde láyé ní ìrọ̀lẹ́ Ọjọ́rú lẹ́yìn àìsàn ráńpẹ́. Ẹni tó jẹ́ ìmáàmù tó dolóògbé ọ̀hún náà ni àwọn ọmọ àti ọmọ ọmọ tó fi mọ́ àwọn ọmọ ọmọ tí wọ́n lé nígba ṣe léde lẹ́yìn ẹ̀. Nígbà tí wọ́n fi ìdí ikú olóyè múlẹ̀, ẹni tó jẹ́ igbákejì ẹ̀, Alhaji Mohammed Kazeem náà ló ní ìmáàmù tó dolóògbé náà ni àwọn ṣe ìdárò wọn tí ọkọ wọn dẹ̀ ṣàfẹ́rí wọn nítorí wípé wọ́n jẹ́ ipa ribiribi, wọ́n kó ipa ribiribi nínú ayé wọn tí wọ́n dẹ̀ jẹ́ èèyàn dáadáa tí èèyàn lè fi àwòkọ́ṣe wọn wò. Nínú ọ̀rọ̀ ẹ̀kọ́ afẹ́rakù, Emir àti Jema Alhaji Mohammed Isa Mohammed kejì náà ló ṣàkàwé ikú imam gẹ́gẹ́ bí àdánù ńlá sí àwọn ènìyàn, pàápàá sí àwọn tó wà ní ẹkùn gúúsù ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ọlọ́pàá tí wọ́n ń gbé ní agbègbè Veterinary Clinic Block tó wà ní báríkì àwọn ọmọ ológun ní ojú ọ̀nà Mobọ́lájí Bank-Anthony ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti fi ẹ̀hónú hàn lòdì sí bí wọ́n ti fún wọn ní ìwé ẹ̀yà kúrò ńbẹ̀, léyìí tó jẹ́ pé àwọn aláṣẹ tí àwọn ọlọ́pàá náà fún wọn. Nígbà tó sọ̀rọ̀, wọ́n ní ìwé ẹ̀yà kúrò ńbẹ̀ yìí náà ló jẹ́ wípé ìgbà àkókò tí wọ́n dá síbẹ̀ náà ni ò ní àkókò púpọ̀ lórí, léyìí tí wọ́n dẹ̀ tún béèrè fún ibòmíì tí wọ́n fẹ́ kí wọ́n lọ. Bákan náà ni wọ́n ní gbogbo àwọn ilé tí wọ́n wà ní báríkì ọ̀hún náà ni wọn lè gba àwọn ọlọ́pàá àtàwọn mọ̀lẹ́bí wọn, léyìí tó dẹ̀ di wípé púpọ̀ nínú wọn náà ni wọ́n ti kó lọ sí ibòmíì léyìí tó jẹ́ ibi tí wọ́n kọ́ fún ìtọ́jú àwọn ẹranko. Púpọ̀ nínú àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá tọ́rọ̀ kàn yìí náà ni wọ́n ní wípé àwọn ọ̀rọ̀ kan Àti àwọn ìwé ẹ kúrò ńbẹ̀ náà ni wọ́n ti fún àwọn láti kúrò ní àwọn ilégbèé ibi tí ọgbà ìtọ́jú àwọn ẹranko yìí láàrin ọjọ́ 2. Lẹ́yìn ìgbà yìí ni wọ́n ní wọ́n ò fi ipá wá lé wọn kúrò. Nígbà tí wọ́n kúrò ńbẹ̀ náà ni wọ́n ní ó jẹ́ ọ̀nà kan láti fi àyè fún àwọn iléeṣẹ́ akọ́lé eléyìí tó jẹ́ ti aládàáni láti lè wo gbogbo àwọn ilé ọ̀hún, kí wọ́n dẹ̀ lè fi àyè gbabẹ̀ láti fi ṣe ìdókòwò. Fọ́nrán kan tó ń lọ káàkiri nípa àwọn tó fẹ̀hónú hàn náà ló fi àwọn ọlọ́pàá àti àwọn ìyá wọn níbi tí wọ́n ti ń kọrin àwọn onígbà léyìí tí àwọn ọmọ wọn náà ké, bó ti di wípé àwọn olùfẹ̀hónú ọ̀hún ni wọ́n dí gbogbo ojú ọ̀nà tó lọ sí bárékè náà. Ẹni tó jẹ́ adarí àwọn obìnrin tọ́rọ̀ kàn ọ̀hún tí pa rẹ̀ ní arábìnrin Damban náà ló sọ pé ní ọjọ́ 8 oṣù kejì ọdún tá a wà yìí náà ni àwọn dédé rí àwọn ọkọ̀ katakata tí wọ́n fẹ́ gbìyànjú láti wó àwọn ilé kan, léyìí tí àwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo tó wá di wípé wọ́n dá wọn lọ́wọ́ kọ́. Lẹ́yìn ìgbà yìí náà ni àwọn aláṣẹ tí wọ́n jẹ́ ti àwọn ọlọ́pàá ni wọ́n gbé ìwé ẹ̀yà kúrò ńbẹ̀, ni wọ́n bẹ̀rẹ̀ sí nílẹ̀, tí wọ́n dẹ̀ ní wọ́n fún àwọn ní wákàtí 24 káwọn kúrò ní ibi tí wọ́n wà láì dẹ̀ pèsè ibòmíì fáwọn. Èyí ló fà á tí wọ́n fi ṣe ìfẹ̀hónúhàn kí ìjọba kó lè dá sọ́rọ̀ yìí, pàápàá nípa pípèsè ibi tí wọ́n tún fẹ́ kí wọ́n máa fi orí lé fún wọn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gba àwọn àbá tó tó 26 tí ìgbìmọ̀ eléyìí tí Tóyìn Àyìndé léwájú láti ṣe ìwádìí ilé alájà gogoro tó jẹ́ ti oní alájà 21 tó dà wó lágbègbè Ìkòyí ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba eléyìí tó wà lóde ní ìpínlẹ̀ Èkó tí gómìnà Babájídé Sanwó-Olú léwájú ẹ̀, òun náà ló ti kọ méjì nínú àwọn àbá 18 tí ìgbìmọ̀ ọ̀hún gbé kalẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ náà ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún gbà wípé àbá náà òun náà sì ni ó gbà wípé kí wọ́n ní àwọn ilé alájà gogoro tó tó 15 bíi méjì tó sì dúró ní ibi tí ilé ọ̀hún ti dà wó, léyìí tí wọ́n dẹ̀ ní kí wọ́n lọ da ibẹ̀ náà wó, pàápàá orí ilẹ̀ ọ̀hún ló jẹ́ ti ìjọba ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ló gba àbá tí wọ́n kọ nípa bí wọ́n ti ní kí wọ́n rí wípé gbogbo àwọn tó bá ṣẹ̀ sófin náà ni wọ́n fojú wọn kàtà òfin, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn nígbà yìí. Bákan náà ni wọ́n sọ wípé ilé alájà gogoro ọ̀hún náà ló wà ní ojú ọ̀nà Gerard ní Ìkòyí, léyìí tó dà wó ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tó kọjá. Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà ni wọ́n sì tún rí àwọn ilé alájà gogoro tó tó alájà 15 bíi oríṣìí méjì tó wà ní ẹ̀gbẹ́ ilé ọ̀hún, léyìí tí wọ́n dẹ̀ ti pàṣẹ wípé kí wọ́n lọ da ilé ọ̀hún náà wó, kí wọ́n bá lè pọ́wọ́ irúfẹ́ ìwà ìbàjẹ́ àbí irúfẹ́ ìwà kò tọ́ tó tún lè ṣẹlẹ̀ níbi ilé ọ̀hún. Kò dín ní èèyàn márùn-ún ní ọjọ́ Ọjọ́bọ̀ tí wọ́n ti wà ní ilé ìwòsàn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ iná tó wáyé ní agbègbè Lagos Campus tó wà ní ilé ẹ̀kọ́ tó ti ń kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin lórílẹ̀‐èdè yìí tó wà ní ojú ọ̀nà Ozumba Mbadiwe ní Victoria Island. Gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ náà ṣojú, ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló fa wọ́lùkọlù láàrin àwọn olùgbé léyìí tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní sàsálà fún ẹ̀mí wọn. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú tó porúkọ rẹ̀ ní Ṣẹ́gun ló ṣàlàyé pé iná ọ̀hún tó bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 10 ìrọ̀lẹ́ náà ló jẹyọ látàrí iná ọba tí wọ́n mú dé, léyìí tó sì bẹ̀rẹ̀ láti àjà kíní ilé ọ̀hún títí dé àjà karùn-ún, lẹ́yìn ìgbà tó di wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé ní 1,000 náà ni wọ́n wà nínú ilé náà. Bákan náà ni wọ́n ní nígbà tí iná yìí dé náà ni akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní fòbọ̀ sílẹ̀, léyìí tí wọ́n fẹ́ gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí wọn. Kò dín ní èèyàn márùn-ún tí wọ́n farapa yánnayànna nígbà tí arábìnrin kan tó jẹ́ àgbàlagbà tóun náà jẹ́ àfọlé náà di wípé ó fi ara ṣèṣe nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Nígbà tó yá náà ló di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ilé ẹ̀kọ́ náà gbìyànjú láti pa iná náà kó tó wá di wípé àwọn àjọ panápaná dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ara ṣe léṣe náà ni wọ́n ti ń gba ètò ìwòsàn lọ́wọ́ báyìí ní ilé ìwòsàn eléyìí tó wà ní ìtòsí ibẹ̀. Bákan náà, ní ìtẹ̀síwájú pẹ̀lú ìròyìn ọ̀hún, ìjọba ìpínlẹ̀ Niger ní ẹnikẹ́ni tí ó bá jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ tó bá wù ú láti dúró lẹ́yìn ìgbà tí wọ́n ti parí àgùnbánirọ̀ wọn náà ni àwọn ó gbà láàyè. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún Abubakar Sani Bello ló sọ lójú ọ̀rọ̀ yìí níbi ìjáde àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jẹ́ agùnbánirọ̀ ti ìpele ìkíní yẹn batch A stream 1 léyìí tí wọ́n kúrò ní Minna, lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Ahmed Ibrahim Bello, ṣojú fún ló ní ìpínlẹ̀ ọ̀hún náà ló mọ ipa ribiribi eléyìí tí àwọn agùnbánirọ̀ náà kó ní gbogbo ìgbà tí wọ́n fi ń sìnrú ìlú, léyìí tí wọ́n dẹ̀ gbóṣùbà fún gbogbo akitiyan wọn, tí wọ́n dẹ̀ ní àwọn tó láǹfààní láti gba ọmọ agùnbánirọ̀ kan tó bá wù láti dúró lẹ́yìn ìgbà tó bá ti parí sísìn irú ìlú rẹ̀, tí àwọn ó dẹ̀ rí pé gbogbo ètò tó yẹ kí àwọn ṣe fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ni àwọn ṣe láti lè jẹ́ kó jẹ́ aṣáájú gidi.
Junaidu Danjuma tó jẹ́ ọmọ ọba aláyé kan ní agbègbè Gombe tó jẹ́ tàgbègbè Kuje nílùú Àbújá, ìyẹn Ọba Danjuma Maji Jangaba, ní àwọn ajínigbé ti jí gbé. Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi léde náà ni wọ́n rí arákùnrin kan eléyìí tó di wípé ó gbé ọ̀kadà tí ọmọ ọba náà tó gbé, ìyẹn Kabir Sani, lẹ́yìn ìgbà tó di wípé wọ́n yìnbọn fún ọ̀kan lára wọn tó dẹ̀ gbabẹ̀ jáde láyé. Bákan náà ni wọ́n ní àwọn ará ìlú 11 tó fi mọ́ ìyàwó ọ̀kan lára àwọn igbákejì alága tẹgbẹ́ òṣèlú PDP, arábìnrin Asabe Mohammed náà ni wọ́n jí gbé ní agbègbè ọ̀hún ní oṣù tó kọjá ní oṣù yìí. Bákan náà ni ẹnìkan tó jẹ́ olùgbé bẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Saliu tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ lónìí, àwọn ajínigbé ọ̀hún náà ni wọ́n wá ní nǹkan bíi aago 5 kọjá ìṣẹ́jú díẹ̀ pẹ̀lú àwọn ohun ìjà ńláńláńlá ní ojú òpópónà náà, léyìí tó dẹ̀ ní ọmọ ọba wọn náà ló ń bọ̀ láti abúlé tó wà nítòsí wọn lórí ọ̀kadà, kó tó di wípé àwọn ajínigbé náà ṣàdédé yọ sí ní ojú ọ̀nà tí wọ́n dẹ̀ gbé. Ní kété tí àwọn ajínigbé arákùnrin tó gbé ọmọ baálẹ̀ yìí náà ló di wípé wọ́n yìnbọn fún tọ́dẹ̀ pa lójú ẹsẹ̀. Lẹ́yìn eléyìí náà ni wọ́n túbọ̀ tó wá padà jí ọmọ ọba wọn gbé, léyìí tí wọn ò dẹ̀ tí mọ ibi tí ọmọ náà wà títí di àsìkò yìí, àmọ́ tí wọ́n ní wọ́n ti ń dúró wípé kí wọ́n pe ìpè nípa bóyá wọ́n fẹ́ gba owó kankan lọ́wọ́ wọn kó tó di wípé wọ́n yọ̀ǹda ọmọ yìí sílẹ̀ fún wọn kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Ilé-ẹjọ́ gíga kan tó wà ní ìlú Kaduna ní ọjọ́ Ọjọ́bọ̀ ló ti pàṣẹ wípé kí arákùnrin kan tó jẹ́ lébìrà ẹni ọdún 24, Umar Adamu, léyìí tó fi tipátipá bá ọmọ ọdún 4 láṣepọ̀, kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé ní ọgbà àtúnṣe. Ọ̀gá ọlọ́pàá eléyìí tó ń darí ètò ìdájọ́ ọ̀hún tó dẹ̀ wà lórí ọ̀rọ̀ ọ̀hún, léyìí tó ń gbé ní abúlé Pálà, òun náà ló ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Adájọ́ A.A. Bello náà ló kọ̀ ní kò gba béèlì arákùnrin yìí, tó dẹ̀ pàṣẹ wípé kí wọ́n sì fi sí ọgbà ìsọnidí àtúnbí. Ṣáájú náà ni wọ́n rọ ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti arákùnrin ọ̀hún ló ti rọ ilé-ẹjọ́ wípé kí wọ́n fi arákùnrin ọ̀hún sílẹ̀. Bákan náà ni arábìnrin Florence Hasan sọ fún ilé-ẹjọ́ wípé arákùnrin yìí náà ló hùwà kò tọ́ sí ọmọ kékeré yìí ní ọjọ́ 16 oṣù kínní. Hasan ló ní wípé arákùnrin yìí náà ló ti ọmọ ọdún 4 yìí lọ sínú yàrá rẹ̀ nígbà tí ìyá rẹ̀ lọ sí ọjà, tó dẹ̀ fi tipátipá hu ìwà kò tọ́ sí i. Bákan náà ni adájọ́ wa ní ìwà yìí náà ló jẹ́ ẹ̀ṣẹ̀ kan tí ó kọjá bẹ́ẹ̀, tí ó dẹ̀ di wípé kò bá òfin mu, tí wọ́n dẹ̀ ṣe ìdájọ́ arákùnrin ọ̀hún bó ti tọ́ àti bó ti yẹ. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Faransé àti orílẹ̀-èdè tó súnmọ́ wọn náà ni wọ́n ti kéde ní ọjọ́ Ọjọ́bọ̀ wípé àwọn bẹ̀rẹ̀ sí ní yọ púpọ̀ lára àwọn ọmọ ológun wọn kúrò ní orílẹ̀-èdè Mali lẹ́yìn ìgbà tí wọ́n ti jà fún ọdún 10, pàápàá lórí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da agbègbè ọ̀hún láàmú. Nínú ọ̀rọ̀ kan tí àwọn tó jẹ́ ìjọba orílẹ̀-èdè Faransé àti àwọn akẹgbẹ́ wọn láti Europe buwọ́lù náà ni wọ́n ní wípé ọ̀rọ̀ àwọn ọmọ ológun yìí náà ló ti di wípé wọn ò ní àǹfààní láti iṣẹ́ ní orílẹ̀-èdè Mali mọ́ báyìí, látàrí bó ti di wípé wọ́n ti sa akitiyan tó lè sa ipá wọn láti mú gbogbo bọ́ sípò láàrin ọdún 10 tí wọ́n fi wà ń bẹ̀. Bákan náà ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ gbogbo ọ̀nà tí wọ́n gbà láti fi oníkálukú wọn kúrò níbẹ̀, pàápàá láti lè jẹ́ kí wọ́n túmọ̀ bí wọ́n ti ṣe gba iṣẹ́ mi ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti mú gbogbo iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe ní orílẹ̀-èdè Mali lókùnkúndùn, tí wọ́n dẹ̀ ti ṣe, tí àlàáfíà náà dẹ̀ ti jọba ní agbègbè ọ̀hún. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù àárín gbùngbùn fún ti ikọ̀ Manchester United, ìyẹn Paul Pogba, òun náà ló ṣeé ṣe kó darapọ̀ mọ́ líìgì Gẹ̀ẹ́sì mi báyìí. Gẹ́gẹ́ bí àbájáde eléyìí tó fi hàn náà ló fi hàn wípé arákùnrin ọ̀hún tó wà ní ikọ̀ Manchester City náà ni wọ́n ti rí wípé ó jẹ́ àwọn kan léyìí tí wọ́n láǹfààní láti lè gba Pogba mọ́ra. Arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 28 náà ló ní àdéhùn eléyìí tó ṣe pẹ̀lú wọn ní oṣù kẹfà, tó dẹ̀ dàbẹ́ ni wípé ó ṣeéṣe kó kúrò ní ikọ̀ ti Old Trafford fún ti sáà kejì, ṣùgbọ́n tí wọn ò tí mọ sáà eléyìí tí yóò darapọ̀ mọ́ ní àìpẹ́ yìí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ tọdún 2023 pé Buhari ti mú Anyim gẹ́gẹ́ bí ẹni tó wù ú, tó dẹ̀ sọ̀rọ̀ nípa ìdí tó fi fà á kalẹ̀. Bákan náà láti mú wá sétí ìgbọ́ yín pé ìmáàmù kan ní ìpínlẹ̀ Kaduna ló jáde láyé ní ẹni 50 ọdún, léyìí tó dẹ̀ di wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àtọmọọmọ ni wọ́n ṣe lédè lẹ́yìn ẹ̀. Àwọn ọlọ́pàá àti àwọn ìyàwó wọn ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn lòdì sí bí wọ́n ti ní kí wọ́n kúrò ní bárẹ́kì kan ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n dẹ̀ béèrè fún mímú wọn lọ sí ibòmíì.
Bákan náà la jẹ́ kó dímọ̀ fún yín nípa ilé tó dà wó ní Ìkòyí, wípé ìjọba ìpínlẹ̀ Èkó ṣetán láti wó àwọn ilé alájà gogoro míì tó kù tó wà nítòsí ilé ọ̀hún, tí wọ́n sì fi ojú àwọn òṣìṣẹ́ tí wọ́n bá ṣẹ̀ sófin kàtà òfin. Nílẹ̀ òkèèrè, àwọn asétìgbọ̀yìn orílẹ̀-èdè Faransé àti ti Europe ni wọ́n ṣetán báyìí láti kó àwọn ológun wọn kúrò ní Mali lẹ́yìn ọdún 10. Lábala ìròyìn eré ìdárayá, àmọ́ asétìgbọ̀yìn pé Pogba ló ṣeéṣe kó kúrò ní ikọ̀ Man United kó dẹ̀ bọ́ sí ikọ̀ Man City. Ẹ má gbàgbé pé a ti sọ fún yín pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ní wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ó tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.